Oh, well, my own name is Adenike. I am an upcoming actor. Let me say I am an actor. No need saying upcoming or not upcoming. Well, I really don't like to talk much, but I do follow a lot of things that are happening in the society. And lórí ọ̀rọ̀ Baba Ijesha yìí, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. There are a million and one actors in the industry. They are following this matter, but they haven't said a word. It doesn't mean that they are not interested. They are following it, they are listening to news, they are doing everything necessary, but they have not come out to say a word. It doesn't mean that they are not interested or it doesn't matter to them. No. I have listened to many people talk. I have been following this matter right from the beginning. I've listened to many people talk. I've listened to Iyabo Ojo. I've listened to Auntie Buki Black. I've listened to one Buki Abese somewhere. I've listened to Yomi Fabiyi. I've listened to Toyosi Adesanya and Laide Bakare. I've listened also to Princess's interview with TVC. I've listened to Princess. I have seen a lot of videos on this matter. But do you know the reason why I'm talking today? Oh my God. It's because of Auntie Toyosi Adesanya. I am really disappointed. Toyosi Adesanya, we are talking about the life of a child that is being defiled. A child that was defiled at the age of 7 years. All you care about is in industry láti gborúkọ o, in industry láti ń jẹun o, àwa tá à ń jẹun nínú industry yìí o, this, this and that, ká sowọ́pọ̀, ká cooperate, ká ṣe kinní kan, à ń sọ̀rọ̀ odindi ọmọ, ẹ̀yin ń sọ̀rọ̀ cooperation. What kind of cooperation are you talking about here? Fún suspect. What kind of cooperation? Are you saying that we should commit aiding and abetting? Are you saying that we should aid and abet a crime? Because I just don't understand. Are you a mother at all? Are you a mother at all? You don't even care about the pain that that child has gone through in the past. You don't care about the trauma that child is passing through right now. Àwa ò mọ ọmọ yẹn. Àmọ́, but do you know her mother is a public figure? Princess is a public figure. And a lot of people ní school, ládùúgbò, street kejì, street kẹrin, street karùn-ún, wọ́n mọ ọmọ yẹn wípé ọmọ Princess ni. Àwa lè má mọ̀, but they know that she is the one. They know that child. Do you know the psychological trauma, the emotional trauma that child is passing through right now? You don't even put that into consideration. You're talking about cooperating as an industry. You're talking about cooperating in the industry. You're talking about you feeding from your career or things like this. Oh my God, I'm really disappointed. Tí yóò tẹ̀ wá dùn mí dáadáa, òbí ti Láìdé Bákàrè. Láìdé Bákàrè, you later came out to say, to start crying. You started crying. Wait, why didn't you listen to the story very well before joining Toyosi Adesanya? To say, ojú tọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ẹ wo, ìka tó bá ṣẹ̀ lọ́ba máa gé o. And the fact that we are in the same industry kò wá mean pé kí lára wa ṣe nǹkan tí ò dáa. We are role models, for crying out loud. Àwòkọ́ṣe ni àwọn èèyàn ń fi wá ṣe. Àwọn movies tá à ń ṣe, àwọn èèyàn fi ń ṣe àwòkọ́ṣe. Ká wá sọ wípé lára wa ó ṣẹ̀ nísìn, we will not be able to say the truth, we will not be able to hit the nail on the head. Even when you were crying in your video, Laide Bakare, you didn't hit the nail on the head. Tell me, who are you afraid of? Are you not a mother? Are you not a mother? Kí ló yẹ kí àwọn ìyá máa ṣe? We are supposed to protect our children. Not only our children, but every child around us. An adult mother should protect every child, whether he is yours or not. We are supposed to fight and stand our ground and protect this child. All you care about is ojú tọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ẹni tó bá ti ṣe nǹkan lójú máa tì o. Ẹni tó bá ṣe nǹkan ẹ̀ṣẹ̀ lójú máa tì o. We're talking about a pedophile here. A pedophile, they don't repent. It is a psychological state. It is a disorder. A psychosexual disorder. Tí wọ́n bá fi pedophile sílẹ̀, ó sì máa lọ commit crime yẹn. They are never attracted to adult women.
Aunty Bukky Black, ẹ ti sọ́tàn. You think that you are trying to defend Baba Ijesha, but you are giving us more evidences to prove that Baba Ijesha is a pedophile. Because pedophiles are never, never attracted to adult women. They are only attracted to children. And you said Baba Ijesha kò like obìnrin rárá, so obìnrin lẹ sọ, we are talking about a child. A ò sọ̀rọ̀ nípa àwọn adult women. So that means that Baba Ijesha is a chronic, I mean, a chronic pedophile who is not at all interested in adult women, only children. They can only be attracted to children. A lot of people talked, blasting Iyabo Ojo. Oh my God. Can't you feel the pain of a raped woman? Can't you feel the pain of a woman that was raped from childhood, that was defiled from childhood? That is what is making her to act like this. Because she is a victim of rape. And someone said, kò ṣe lọ ta lé ẹ̀, ó lóun fẹ́ ta lé òun nítorí Baba Ijesha, kò ṣe lọ ta lé ẹ̀, kó lọ fi bá àwọn tó rape ẹ̀ jà, family member ẹ̀ tó rape ẹ̀, àwọn tó rape ẹ̀, kó lọ fi bá wọn jà, kò ṣe lọ ta lé ẹ̀, kó lọ fi bá wọn jà. Oh my God, we know the law. Maybe she has already thought about that. Maybe she really wants to nail them. Maybe she really wants to do it. Maybe she really wants to drag them to the court of law. But she cannot do it because she doesn't have a concrete evidence. Nígbà yẹn, only a few people only afford closed circuit television. Only a few people only afford CCTV camera. She doesn't have a concrete evidence against them. That is why she cannot drag them to the court of law. But seeing something like that happening to a child, kò sí abiyamọ tára ò ní ta. Kò sí abiyamọ tára ò ní ta. So, okay, her family member, ẹ kó lọ bá wọn jà, kó lọ ṣe kinní kan kinní kan. How can she do that when she doesn't have a video evidence, when she doesn't have a concrete evidence against them? I saw the video when Baba Ijesha was caught red-handed. Did he deny the allegations? Princess said, you did it when she was 7 years. Why do it again? He said, ah, ayé le. Iṣẹ́ ayé ni, ẹ jọ̀ọ́, it's the work of the devil. All those things that he was saying. He never denied, never said, àmì ò máa ṣe rí o, ẹ má parọ́ mọ́ mi, mi ò ṣe rí. He never said that. He said, ah, ayé le, iṣẹ́ ayé ni. He even said with his own mouth that, ah, mo gbà pé, mo mọ̀ pé mo ṣe nǹkan tí ò dáa. I know that I did bad. Mo mọ̀ pé mo ṣe nǹkan tí ò dáa. Ẹ ṣáà dáríjì mí. Ẹ má tiẹ̀ ro tèmi, má ro tèmi, ro tọlọ́run. I saw the video. I heard everything. He never denied. Why can't we hit the nail on the head? Why are we like this? The way tí a fi máa ń contribute sí issues, the way we contribute to matters, sometimes it's really surprising. Let's feel the pain of that child. What happens to that child now? What happens to that child's future? A lot of children, they can't cope with it. The feeling of being defiled. They commit suicide. A lot of women has committed suicide due to rape. Báwo ni ọmọ yẹn ṣe fẹ́ feel báyìí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, please, please, let's hit the nail on the head. Yomi Fabiyi, I don't get you. I just don't understand you. Because I have known you to be a human rights activist. Is it because Baba Ijesha is an actor? Is it because he is a colleague in the industry? Is that why you can't call a spade a spade? Uncle Yomi Branch, I really appreciate you. Jokotai Big Vow, oh my God. I've known you to be a responsible man. I really appreciate you people. Yomi Fabiyi, you mean you can't stand and fight for this small girl? What are adults meant for? We are to protect these children. We are to protect them. Wọ́n defile ọmọ, wọ́n defile ọmọ at the age of 7. I heard the story very, very well. The child was defiled at first at the age of 7 years. And then he got another opportunity to do it at the age of 14 and he wanted to do it.
Ṣé ó yẹ kí wọ́n dúró dìgbà tó máa tún defile ọmọ yẹn again ni kí wọ́n tó stop camera yẹn or kí wọ́n tó storm into the apartment ni? Of course, they wouldn't have allowed that girl to pass through defilement again. But at least even that evidence, the video is evident enough that he is a pedophile. How can a man in his right senses be attracted? It is a disorder. Be attracted to a child, a mere child, at the age of 7, no breast, no nothing. She doesn't know anything. A child of 7 years only rìn down the street kó lọ ra sweet láì wọ pants. A child of 7 years lè wọ pants nìkan kó rìn lọ, kó rìn láàrin àdúgbò, kó máa yí táyà kiri àárín àdúgbò. What does a child of 7 years know? We're talking about a very small child. I have been to the hospital. One day I was in the hospital. I saw, I mean, a child of six months was defiled. A child of 6 months was defiled by a 21-year-old boy. 21-year-old young man, a child of 6 months. Ó já gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn léègbẹ́ mu gbogbo ẹ̀ ó já pọ̀ wọn. In fact, ọmọ ẹ̀ ní láti máa wà on pampers 24/7. Ìyá ẹ̀ gbé wá fún treatment. The woman and the doctors, they were talking about it. Wọ́n ti drag ẹ̀ to court. Àwọn family ẹ̀ ń claim pé ó ní mental problem ni. Oh my God, let's call a spade a spade. That child is going through a lot now. Iyabo Ojo has gone through a lot being a rape victim. That child is passing through a lot now. The mother of that child is passing through a lot right now. Princess is passing through a lot right now. Ìka tó bá ti ṣẹ̀ lọ́ba máa gé. Ọ̀rọ̀ cooperation kan ò sí nínú pé èèyàn kan ṣẹ̀, èèyàn rape ọmọdé. Tí ọmọ yẹn bá jẹ́ ọmọ yín, ṣé ẹ máa lọ sí church, ẹ máa lọ ṣe thanksgiving ni? Àbí ẹ máa lọ sí Jumat, ẹ máa lọ ṣe thanksgiving níbẹ̀ ni? Ẹ máa lọ ṣe ìdúpẹ́ ni? Tí ọmọ yẹn bá jẹ́ ọmọ yín, ọmọ 7 years, ọmọ 14 years, that an adult man was kissing passionately. I saw the video. Ó fà á mọ́ra náà, ó fà á mọ́ra, ó gbé dúró, ó fà á mọ́ra, you know, all those crazy things. Please, Baba Ijesha is a pedophile. We cannot dictate for the judges. We cannot dictate for the constitution. We cannot add to the constitution except they amend the constitution. Àwa kọ́ la máa sọ nǹkan tí ìdájọ́, but ìdájọ́ tó bá ti yẹ fún Baba Ijesha, ẹ jẹ́ kí wọ́n ṣe fún un. Ẹ jẹ́ kí wọ́n ṣe fún un. That girl needs justice. Justice needs to be served. That girl, she deserves justice. An innocent child. She deserves justice. Let her get it. No one should stand in the way of that girl getting justice for this thing. Èèyàn fẹ́ destroy ilé ayé ọmọ kékeré, ọmọ ọlọ́mọ, innocent child tó wá sílé ayé tí ò mọ nǹkan kan. Èèyàn fẹ́ destroy ilé ayé ẹ̀. Don't let me say that wọ́n ti destroy ilé ayé ọmọ yẹn, because Ọlọ́run nìkan ló lè help ọmọ yẹn nísìn pẹ̀lú gbogbo nǹkan yìí. Only God can help that girl. We want justice for that girl, and I will not sit still. I am also a mother. I know the way I protect my kids. I'm also a mother. Nobody should stand in the way of that girl getting the justice that she deserves. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, tẹ́ bá ṣe ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn, Ọlọ́run rí yín o. Lagos State CP, I heard what you said. Ọlọ́run rí yín o, wípé èèyàn ṣẹ̀, èèyàn ṣe nǹkan 7 years ago, so you will nullify it. You will pretend as if it never happened. Anyway, ìdájọ́ tó bá yẹ fún Baba Ijesha, kí wọ́n ṣe é fún. Tó bá jẹ́ ẹ̀gbọ́n mi ni, tó bá jẹ́ àbúrò mi ni ló bá ṣe irú nǹkan báyìí, ìdájọ́ tó bá yẹ kán ṣe fún o. Tó bá jẹ́ family mi ni, ìdájọ́ tó bá yẹ kán ṣe fún ni. That is my own. Nǹkan tá a fi yàtọ̀ sáwọn white nìyẹn. Tó bá jẹ́ ọkọ o, ọkọ ilé òyìnbó ló bá ṣe irú nǹkan tó ṣe, òyìnbó ló máa lọ report ẹ̀ fọlọ́pàá. Òyìnbó ló máa sọ pé jẹ́wọ́, jẹ́wọ́, go and serve your punishment. Tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ní, òyìnbó ló máa sáré tú àṣírí ẹ̀. Òyìnbó ò ní ever cover it up because ó mọ̀ pé ó ti ṣẹ̀ and ó dẹ̀ ní láti wà punished. Tẹ́ bá deny ọmọ ẹ̀ ní justice tó deserve, Ọlọ́run rí yín o. Lagos State Government, Lagos State Commissioner of Police, Ọlọ́run rí yín o. Yomi Fabiyi, Ọlọ́run rí yín o. God is seeing you. You have your own children. Ọlọ́run rí yín o. I will not say more than that for now. Thank you and bye bye.